Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mọ́ àgbàlagbà ni wá, àgbàlagbà ni wá, àgbàlagbà ló ń sọ̀rọ̀, àgbàlagbà ló ń all the time lẹ́ máa ní àgbàlagbà ló ń sọ̀rọ̀, àgbàlagbà ló ń sọ̀rọ̀.
Hello.
Àwọn ń ṣe bẹ́ẹ̀, ìkà ní ìkà. Ẹ lè máa ṣe Ẹ lè máa ṣe Yọ̀mí,
Ọ̀gá irú ọ̀gá yìí.
Alágbádá blue.
Ẹ lè máa ṣe Yọ̀mí, kẹ́ ẹ máa gbà á, kẹ́ ẹ tún máa ṣe kò dáa. Ìkà ní Prince. Nigeria Embassy lásán, ẹ lè lọ Nigeria Embassy kẹ́ ẹ ní kán bá yín photocopy lọ́fẹ̀ẹ́.
Ìwà rẹ̀ ló wù yẹn.
Nigeria Embassy, ẹ lè lọ Nigeria Embassy kẹ́ ẹ ní kán bá yín ṣe photocopy ní ọ̀fẹ́. Ọmọ yẹn ń jáde látàárọ̀, ó ń jáde lójoojúmọ́, owó ló ná. Ṣáwọn ọlọ́pàá Nàìjíríà, ọ̀fẹ́ náà máa ń lọ arrest yàn? Ṣé tọ́lọ́pàá Nàìjíríà bá fẹ́ lọ arrest yín, ṣé ọ̀fẹ́ náà máa ń lọ arrest yín? Ṣé ẹ lè lọ fẹ́ àwọn tó kọ petition? Ṣé ọ̀fẹ́ náà kọ petition? Ṣé ọ̀fẹ́ ni wọ́n kọ petition ni? Gbogbo àwọn tó kọ petition yẹn, ṣe rò pọ́n bá wọn ṣe lọ́fẹ̀ẹ́? Wọn ò náwó. Gbogbo àwọn tó lọ arrest Àrífà, ṣé ọ̀fẹ́ ni wọ́n lọ arrest ni? Ṣé ọ̀fẹ́ ni? Ẹ má máa ṣẹnu méjì káàkiri, mi ò like ẹ. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé nǹkan tẹ́ wá sọ ò dáa. Ẹ̀yin náà ti sọ kẹ́ tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lẹ ti sọ síwájú yẹ, ti jẹ́ ká mọ̀ pé ọ̀rọ̀ rúnrún lẹ wá sọ, ọ̀rọ̀ rúnrún ni.
Irú ọ̀gá yẹn ni wọ́n ń pè ní kò ṣe kò jólúre ṣe, kò ṣe kò jólúre ṣe.
Ẹ nà ó. Ẹ dẹ̀ ní kí má ja yín bọ́lẹ̀, ẹ má máa sọ̀rọ̀ ọ̀rọ̀ tó ń ba nǹkan jẹ́, ọ̀rọ̀ tó tágbà tó tí ò yẹ kó máa jáde lẹ́nu àgbàlagbà àtọ́.
Àgbà ò kọ́gbọ́n.
Ẹ̀dẹ̀ ẹ̀yin lẹ́dẹ̀ máa tẹnumọ́ tẹ́ bá ti pè, àgbàlagbà ló ń sọ̀rọ̀, àgbàlagbà ló ń sọ̀rọ̀. Kí ló tà ṣe rápẹ̀rẹ̀ rẹ̀ lára yín? Ẹ máa sọ̀rọ̀ káàkiri, ọ̀tọ̀ ní nǹkan tẹ́ máa sọ lórí platform bí, ọ̀tọ̀ ní nǹkan tẹ́ máa lọ sọ lọ́hùn. Ṣàgbàlagbà máa ń ṣe bẹ́ẹ̀? Àgbàlagbà wo ló máa ń ṣe bẹ́ẹ̀?
No.
Yes. Ẹ báwo ni?
Akọ àtàárọ̀. Pẹ̀lú.
Ló ń gbọ́ ẹ̀jà rẹ̀ òye.
Ṣé ń gbọ́ mi?
Mama T, please, account details. Àwọn èèyàn ń béèrè ní comment section. The account details.
Another comment section ẹgbẹ́ tí mo kọ No fake love here" látàárọ̀, mi ò bá èèyàn rí. Mo kọ "No fake love go here". Bàbá yẹn á wá pẹ̀lú profile mi lọ́dọ̀ yín, á wá pẹ̀lú profile mi lọ́dọ̀ wọn, á máa ṣe bí á máa ṣe bẹ̀yẹn. Ọlọ́run ṣe tẹ́ ẹ rí fúnra yín lọ́sàn-án yìí, mi ì ní sọ jù báyẹn lọ. Wọ́n á máa mú kofi, kofi náà máa mú sẹ́nu torí kofi ó máa ń takò bàbá yẹn. Ẹ gbọ́, Nàìjíríà tó yẹ pé mo send the parcel láti UK bí lọ sí Nàìjíríà, Mr. Lati, parcel tí mo fi £10 tí mo fi send, mo ná close to 400,000.
10K cents. Thank you so much, ma. God bless you. 10K cents from Day Fashion Store. Thank you. Lágbára Ọlọ́run, iléeṣẹ́ yín yẹn ò ní jóná o, ó dẹ̀ máa gbòòrò sí i. Thank you so much.
Báwo la ṣe máa ṣe nǹkan bẹ́ẹ̀? Àwa tá a mọ Nàìjíríà, gbogbo wa la mọ Nàìjíríà.
Bọ̀dá Láti, ẹ má bínú sà. Ẹ má bínú.
Ṣé gbogbo àwọn tó ẹni tó wà rẹ̀ sọ́fẹ̀ẹ́ lẹ́rù kó ṣe ẹ mọ iye tó máa ná kó tó lè rí arífà tó.
Ẹ má bínú sà. Owó
A ti kọ́ onílé àti Àti fa máa calculate ẹ̀ fún un.
Owó gidi. Owó gidi. Ṣe rírú àwọn àgbàlagbà bẹ́ẹ̀ yẹn náà máa ń pè ní àwọn tí wọn ò ta àkàrà, wọn ò lákàrà tà, wọn ò lákàrà jẹ.
5K
K cents.
Wọn ò Wọn ò
Thank you. Thank you.
5K, yeah. Wọn ò ní jẹ́ kẹ́ni tó fẹ́ tà á rí tà, wọn ò dẹ̀ ní fẹ́ kẹ́ni tó fẹ́ ríra ríra, wọn ò dẹ̀ ní fẹ́ kẹ́ni tó fẹ́ jẹ àkàrà rí jẹ. Ilé ìṣèbí ilé ayé yìí náà ni ẹ̀san ó máa ké lórí olúkálùkù. Tó bá jẹ́ rere ló mọ̀ ṣe, máa ṣe níṣó. Tó bá lè jẹ́ pá burú ni, máa ṣe níṣó. Òtafà sókè yìí dó borí bọ́ bí ọba yóò rí ẹ, ṣèbí tọ̀run rí ẹ. Nígbà tẹ́ ẹ sọ̀rọ̀ pé ṣé gbogbo nǹkan àmọ́ iṣẹ́ tí bọ̀bọ̀ ìfẹ́ lọ ṣe ní zone 2 lọ́la, zone 2, ó sì lọ local station tó wà ní agbègbè ilé yín lásán, ó máa náwó á ń bọ̀sibọ̀sí pò ń lọ sí zone 2. Ẹ wá dìde àgbàlagbà, ẹ wá níṣẹ́ tó bá fẹ́ lọ tọ̀, ṣé wọ́n dáwó ẹ? Ṣé wọ́n dáwó tọ̀ fún Yọ̀mí ń bí ni, àbí wọ́n dáwó léègbẹ́ fún kó tó di pé irú ọ̀rọ̀ yẹn ń jáde lẹ́nu yín? Bàbá wa ni yín o, ẹ ṣé o, àti gbélé tẹ́ tó sọ fún wa lẹ́nìí náà o. Ẹ má bínú sà, ẹ ṣé sà. Ọlọ́run á túbọ̀ fún yín lókun àtagbára láti máa tẹ̀síwájú nírú àwọn ọ̀wà yìí. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní kékeré, bọ́n ṣe ń bá àwọn bàbá wa yìí sọ nígbà yẹn náà tán gbọ́ nìyẹn.
Ìwọ tí ìwà burú bá wà lọ́wọ́ ẹ, ìwà kèéta, ìwà inú ni bí ni tó bá ń sọ fún ẹ ní ìsìn, tètè máa wá owó ẹ̀ bọlẹ̀, toró máa padà kó ẹ síta tó o bá dàgbà, bó ṣe ń kó àwọn kan síta báyìí. By their fruit we shall know them. We know those who are raised pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run. A dẹ̀ mọ àwọn tó jẹ́ wípé tán bá sọ̀rọ̀, ó lágbára. Ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ kí account number yẹn tún repeat, ẹ jọ.
Tèmiládé.
Rárá.
Ẹ ká sọ.
Ẹ káàsán sà. Ẹ question tèmi, Prince tó lọ ń sìn, ṣé wọ́n ní pé ká dúró dìgbà tí bọ̀dá Yomi bá ní ìdòwò ńlá ká tó bẹ̀rẹ̀ sí ń dáwó? Ṣé tá bá ní ìdòwò ńlá yẹn, ṣé tá bá approach Prince, ṣé Prince máa kówó lẹ̀? Tá bá approach irú wọn báyẹn nígbà yẹn, ṣé àwọn ṣígbà yẹn gangan náà máa kówó yẹn lẹ̀? Because tó bá ń dáwó ń sìn, kò ṣe pé Mr. Yomi fẹ́ ná gbogbo owó yẹn tán sìn. Tó bá nídẹ̀, wọ́n máa lè ní access sí. Mr. Yomi dẹ̀ máa ń comment nǹkan pé ah, àwọn èyí táwọn bá nídìí owó, káwọn rí owó yẹn lásìkò táwọn bá nídìí, gẹ́gẹ́ bí nǹkan tó nílé sọ pé ah, tó bá nídìí, tó bá rówó, tó bá ibi tó ń gbé stage yẹn dé sìn, tó bá rówó ṣe, tẹ́lẹ̀ àwọn tí bíbá yín sìn wọ́n ń fowó ṣe, tó bá rówó fi ṣe, case yẹn máa kàn tún relapse ni. Tó bá dúró dé ìgbà yẹn káwọn àwọn èèyàn bẹ́ẹ̀ ṣe dáwó.
Kò tiẹ̀ tó Nàìjíríà àti Nàìjíríà tó yẹ pé tẹ́ bá lọ Nàìjíríà embassy gan, ẹ̀ lè ní kó bá yín ṣe photocopy lọ́fẹ̀ẹ́.
Nígbà yẹn làwọn yóò ṣẹ̀ṣẹ̀ máa dáwó fún
Wọn ò ní machine tó lè bá yín ṣe.
Àwọn tó ń yanjú ń sìn nísìn lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí sìn, òkúta náà fi ń ṣe.
Nǹkan kan ló kàn máa ń surprise mi ni pé bó ṣe ń béèrè fún.
Ṣé àwọn legal team gan, wọn ò mọ iye owó tó ti bọ́ lára wọn? Àwọn legal team gan ò náwó ni, wọ́n náwó náà, everything ní Nàìjíríà ìṣòwò.
Imagine.
Tó bá ní kọ́lọ́pàá tẹ̀lé ẹ kó lọ arrest èèyàn, ó máa gbowó ni, owó ni wọ́n fi ń arrest èèyàn.
Nǹkan kan tí mo kàn máa ń imagine ni pé bá a ṣe ń pariwo fún Yorùbá Nation yẹn, pa ń fẹ́ Yorùbá Nation yẹn, ẹ jọ, ṣé àwọn èèyàn míì náà fẹ́ kó wá sí Yorùbá Nation yẹn ni, àbí àwọn àbáwá ẹ̀dá ilé, àbí ṣé wọ́n fẹ́ lọ fọ ẹ̀jẹ̀ àwọn èèyàn kúrò ni?
God bless you, Sister Debbie.
Torí mi ò understand.
God bless you, ma.
Ẹ ṣáà ní.
Ṣáwọn tó fẹ́ rule wa náà rèé, ṣáwọn olórí wa rèé nínú Yorùbá Nation.
Ẹ ṣáà ní. Abíọ́lá.
Á jẹ sọ́nà bàbí ìyá.
Abíọ́lá.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Olórí ẹbí, happy belated birthday.
Ẹ ṣé gan.
Ìgbà ọdún ọdún kan.
Àmín.
Gbogbo nǹkan tí ẹ̀ ń béèrè níwájú Ọlọ́run á túbọ̀ máa ṣe.
Àmín.
Onílé, happy birthday o. Àlékún owó, àlékún àlàáfíà.
Ẹ ṣé gan ni sir.
Bó tiẹ̀
Àmì Ọlọ́run sir.
Bó tiẹ̀ jẹ́ pé mo láti cancel train ticket mi lánàá
Ah, Ọ̀rọ̀
láti Wolverhampton lọ sí London nígbà tá a gbọ́
Sorry about that. Ẹ má bínú.
Nígbà tá a gbọ́ pé ẹ ní lè wá sí London mọ́. But lágbára Ọlọ́run ṣá, màá meet yín jọ́ kan.
Thank you very much. Yeah. Ẹ má bínú. Thank you.
Ọlọ́run á túbọ̀ máa ṣe dáadáa fún wa.
Àmín.
Ṣe rí bàbá tó kọ́nà ṣáà máa ṣàánú wọn. Mo kàn ní kí n wá sókè láti wá kí yín fún birthday.
Ẹ ṣé gan. Thank you very much.
Alright, ẹ ṣeun sir.
All right. Bye.
Alright.
Brother, tí ẹjọ́ bá mi confirm 100,000 from 100,000.
Ẹ
Hundred thousand.
Mr. Lati, ẹ káàsán everybody. Mama tí ẹ káàsán. Onílé, ẹ kú ọdún àná mọ́ ẹbí tí and everybody.
Ẹ káàsà.
Ṣe rí
Aoa, ẹ ṣé gan ni sir.
Yes sir. Mo wà níbi iṣẹ́, mo kàn ní láti kúrò torí ọ̀rọ̀ tí bàbá yẹn sọ, ó run mí nú wá láti orí, ó run mí nú wá. Mo ní láti kọ́kọ́ ju airpod kí n wò pé ta ló sọ̀rọ̀.
Ẹ má drag wọn, ẹ fi wọn lẹ̀, mi ò ẹ má Ẹ má drag.
Mi drag wọn. Mr. Lati, mi drag wọn, but ẹ jẹ́ ká, mo fẹ́ sọ̀rọ̀ kan. Ẹni tó bá ti mọ̀ pé òun ò nífẹ̀ẹ́ sí nǹkan tó ń ṣe lórí bí, mo fi Ọlọ́run bá bẹ̀ wọ́n, kọ́ má wà, kọ́ má ṣe fake love fún wa. Èwo ni màá gbà ẹ̀ wàá gbà mí níbẹ̀ yẹn, màá gbà ẹ̀ wàá ṣe mí, kí ló dé? Ẹjọ́ tí ọdún náà á fẹ́ fake love ń bí. Wàá send nǹkan láti UK, ẹni tó máa gbà Nàìjíríà lásán, ó máa sọ fún ẹ pé wà fún 100,000, wà fún 200,000 kó tó lọ deliver.
Ṣé ti rí
Débi pé ẹ lọ station, wọ́n lọ station,
Meanwhile, kò ń ṣe pé bóyá àwa la ẹ Yomi ló wá béèrè owó lọ́wọ́ àbí Aries ló wá ló sọ pé òun nídìí ká support òun fún un. Àbí ṣé ẹ ti gbàgbé, Mr. Lati?
Of course.
Kò ṣe pé bóyá ó wá ó sọ fún wa pé ẹ fún wa lówó kìíní. Aries ló wá pókè òun ó ń lọ fún tọ̀ iye ẹ ó ń lọ fún media kìíní, iye báyìí tí wà ńlẹ̀ fún wọn pé ẹ jọ̀ọ́, ṣe lè support àwọn náà. Kò ń ṣe pé bóyá àwa la gbé dìde. So kí ni problem bàbá yẹn? Kí ni problem ẹ̀ẹ́dẹ̀ lẹ́fẹ̀ẹ́ ṣe Yorùbá Nation? Ṣáwọn tẹ́ máa kó sí ìjọba ni? State of emergency máa pọ̀. Ó dàbọ̀.
10K cent. Bọ́lá Balógun Oyèsílẹ̀, 10K cent, 10K cent. Ẹ jọ 100K yẹn kọ́ ṣe ti bá mi rí?
Mi ò rí sẹ́.
Ok, 100K láti ọ̀dọ̀ Silent is Golden. Wọ́n ti send ẹ̀.
Ajia,
Èrò náà ṣe
God bless you for that 10K.
hundred thousand eléyìí, 10K cent.
Thank you so much, Ajia D. Thank you. May God accept all your fasting and prayer this season. Thank you so much. We appreciate you. God bless you. Thank you.
Ah, Yorùbá. N bá dẹ̀ dùn rántí bíi pé mo jẹ́ Yorùbá ni.
Ṣé Mummy Silence is Golden ó láwọn send 100K? Ó máa wọlé nìyẹn. Ó sì lè rí bákan. Ẹ̀wọ̀n ìpá àwọn transaction yẹn.
Ẹ kọ sílẹ̀, ẹ kọ sílẹ̀, tó bá yá ọ̀hún jẹ́ nǹkan.
Ẹ̀kọ́ tó bá ti jẹ́ Mummy Silence is Golden, ó máa wọlé.
Even receipt ẹ wà lọ́wọ́ mi, mo ti kọ́.
All right, ma. Ẹ jọ, ẹ bá wa ran Yomi Fábíyì ní ọwọ́. Ẹ tabarẹni tó ń ṣe iṣẹ́, tó ń ṣe takuntakun, ẹ jẹ́ àdìde ká ràn án lọ́wọ́. Ẹ jọ, make sure your peanuts ipe ó support iṣẹ́ takuntakun tí Yomi ń ṣe lórí ọ̀rọ̀ justice báyìí. So ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ bá wa fowó sínú ilé ìfowópamọ́ Zenith tó ń roll ní comment section yẹn pẹ̀lú àṣẹ Èdùmàrè. You can put
Gbogbo àwọn ó dànjọ, gbogbo àwọn tó kọ petition yẹn, wọ́n mọ iye tó ń ná. Ẹni tó lọ gbé arífálá sọ máa mọ iye tó bọ́ lára òun kó nǹkan tó lè gbé. Ọlọ́pàá tó lè tẹ̀lé ní Nàìjíríà ti wá yẹn kò nílà, ọlọ́pàá ò lè tẹ̀lé lásán náà.
Bọ́dá Láti.
Ọlọ́pàá ò lè tẹ̀lé lásán.
Bọ́dá Láti.
Ẹ
Ó máa sanwó petition, ó máa sanwó mobilization.
Kí ni?
All right, so ẹ jọ̀ọ́, you can send in the money and use it as a point of contact. Ẹ fi gbàdúrà sí anything, ìtọrẹ àánú ni ẹ fi gbàdúrà. Ó ní nǹkan tá à ń fi owó ìwà justice la fi ń wá ní gbogbo ọ̀nà. Ẹ get, ẹ fi sí, kẹ́ fi gbàdúrà, ẹ fi ṣètọrẹ àánú, kẹ́ gbàdúrà sí i pé ìwọ Ọlọ́run, mo rán owó yìí jáde lórí nǹkan báyìí báyìí, níbi tí bàtà ti ń ta mí lẹ́sẹ̀ rèé, bóyá mo fẹ́ ọmọ ni, bóyá mo fẹ́ ìtúsílẹ̀ níbì kan ni, bóyá operation kan ló fẹ́ ṣe, bóyá ìwé ìgbélùú ló fẹ́ gbà, bóyá business ló fẹ́ dáwọ́lé. Use it as a prayer point of contact to your prayer request and give it out. Ẹ rí i pé gbogbo ibi tó máa dé náà, Ọlọ́run á bójú wọlé, á ṣàánú fún wa ní gbogbo ọ̀nà tá a bá ti ń wojú Ọlọ́run fún one or two things. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dìde ká ran Break the Silence Foundation lọ́wọ́ lórí iṣẹ́ ilé ìtàn ṣe lọ yìí. Thank you so much and God will bless you. Ẹ ṣé gan.
Leo.
Yeah, ẹ káàsán gbogbo lé o.
Hello, ṣẹwà? Ṣẹwà?
Mo wà sà. Happy birthday to you once more.
5K send.
Happy
Thank you very much.
May your days be long, sir.
Pepe, thank you so much. God bless you, Pepe.
Onílé.
God bless you. Thank you so much for that 5K. Pepe, 5K cents. Ẹ ṣé gidi gan o, a dúpẹ́. Leo Phenomenon, thank you, jàre, my sister. No, no mind me. I am also trying to pray for àwọn tó ń donate owó láti fi ran Break the Silence lọ́wọ́ ni, so ẹ má bínú. Gbogbo ibi tí ẹ bá ro kan oore sí àti ibi tẹ́ ẹ ro kan oore sí, Pẹ́pẹ́, orí á wọlé tán yín wá láti bẹ̀. Thank you so much. A dúpẹ́ o. Thank you. God bless you. Ó yá, ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn wa, ẹ bá wa fi kún owó yẹn ká lè send ẹ̀ sí Yomi lálẹ́ yìí or first thing láàárọ̀ ọ̀la, so that kò ní dí movement ẹ̀ lọ́wọ́.
Ní dí movement ẹ lọ́wọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Thank you, ẹ ṣé gan. Leo, ẹ lè máa sọ̀rọ̀ yín lọ́sìn.
All right. More years to celebrate to you and Olori Ebi by His grace. Yes, sir. Yeah, I want to quickly say one or two things because mo rí pé àwọn nǹkan trend online, mo rí lénìí lọ́dọ̀ Tóyìn Peperepe, Madam Rich Grace, ní pé Yomi ló petition bàbá. I want to quickly say this. Yomi ò petition bàbá o, because when Adura was being arrested, what happened was that
Afunki baby 5K cents. Afunki baby, God bless you.
Ẹ má ti interject, ẹ jẹ́ kẹ́ni.
Yes, when Adura was arrested, nǹkan tó ṣẹlẹ̀ ní ọjọ́ yẹn ni pé àwọn AIG
Mama tí ẹ máa tí calculate wọn papọ̀ o. Ẹ jọ̀ọ́ mà, mama tí ẹ máa tí, because bẹ́ẹ̀ ṣe kọ́ lábẹ́ comment section yẹn bẹ́ẹ̀ yẹn, èèyàn kan, àwọn èèyàn máa rò pé bẹ́ẹ̀ èèyàn kan ló send nǹkan tẹ́ ẹ kọ yẹn o.
Báwo, kí ló dé tó gbé síbẹ̀ náà?
Ẹ má gbé síbẹ̀ o, àwọn èèyàn máa tún máa miscalculate o. Wọn ò ní mọ̀ pé gbogbo owó yẹn lẹ ti add pọ̀ o.
All right, Leo, we can have you now. Sorry for the interjection, please. Leo.
Sorry, am I audible now?
Yeah.
Okay, sir. Yeah, when Adura was arrested on that day, reaching to the police station, and after thorough intervention from the police, and àwọn ọlọ́pàá yẹn wá ní pé no, they are no more going into the 3 seconds video, that they have interest on what killed Mohbad. Their interest is on what killed Mohbad. That maybe the sessions that were there before that took the case up did not make that thorough investigation the way it should go. So this time they want to do it according to the way it should go. So now they said, immediately they said, oh, because Adura said he was at home when Mohbad died. He said it. And the video, when he was making that confession, àwọn ọlọ́pàá wọ́n fídíò ẹ̀ sílẹ̀ so that
Ẹ jọ̀ọ́ mà, bí bó bá ṣe ń wọlé, ẹ má máa interject yẹn, má bínú. 20K cent and Julius Ajayi, thank you so much ma bisa, ẹ ṣé gan, adúpẹ́ o.
Mo tiẹ̀ ti ń kọ́ lẹ̀ bí mo fẹ́ kọ́ sọ̀rọ̀ tán kí n tó kàlẹ̀ ọ̀kọ̀ọ̀kan ni, but it's good like that now. Thank you, Julius Ajayi, God bless you.
Okay. So ìgbà tó ní pé òun wà nílé ńgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ ni ọlọ́pàá yẹn wá ní no, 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 àwọn ní interest. Èmi wá sáré interject ẹ̀ pé now the nurse last upper the previous coroner inquest, pé nurse yẹn sọ pé àwọn mẹ́rin nìkan làwọn bá nulẹ̀ and he didn't make mention of Adura. So this really piqued the interest of the police that when the nurse is saying something else and Adura is now saying there must be something attached, something is involved, something is, so they really have the interest to re-investigate the issue on ground. So they now said, okay, now they are seeing now outside to invite every one of them, invite Baba Mohbad too.
20K cents 716.
So that is the main reason.
Sorry, 20K cents.
Ẹ má ẹ jẹ́ kí Interject, ẹ sì ní sọ ẹjọ́.
Baba Mohbad. That is the main reason tí wọ́n fi invite Baba Mohbad for tomorrow. Initially, it was supposed to be on Friday, but because of the coroner inquest, so wọ́n ní kán má worry pé kán wá ní ọ̀la Monday. So it's possible we still meet other people there because I don't really know how far they have worked on every other people that were around. And I also requested that they should please also invite the ẹni tó drive motor yẹn for that day.
Driver.
So yes, the driver that took him to the hospital. So I wish they said everything will be done. So yeah, we just started. It's just as if they are starting everything afresh.
Driver kan ló take ẹ lọ sí hospital? Driver ò sí nínú àbí lọ sí show lẹ́fẹ̀ẹ́ sọ?
Lọ sí hospital, lọ sí hospital. Wọ́n ní wọ́n drive, like the nurse said Nígbà tí òun lọ síta lọ get nǹkan tó máa stop àwọn reaction tó ti ń ní, ìgbà tóun máa fi padà wá, wọ́n ti gbé Mohbad sínú mọ́tò. So wọ́n ti gbé sínú mọ́tò láti máa lọ sí one hospital. So ẹni tó drive mọ́tò yẹn tí wọ́n gbé sínú ẹ̀ láti lọ sí the hospital tí ó wà close by tó fẹ́ gbé lọ yẹn, so wọ́n á ní pé kán invite ẹni yẹn náà. And according to the nurse ní coroner inquest, she said before getting to the hospital that there was traffic, ní pé àwọn láti gbé Mohbad bọ́lẹ̀ sí orí ọ̀kadà. If not that he is a bike man, I will have asked them to also invite the bike man, but now the driver yẹn gangan ni mo ní kọ́jọ́ kọ́ bá wa attach to it láti invite, because the nurse was claiming òun ò mọ gbogbo àwọn tó wà ní mọ́tò yẹn, òun ò mọ anybody except himself, herself, then gba ẹni tóun lọ treat, tóun ṣẹ̀ṣẹ̀ meet for that day, àti ìyàwó Mohbad. So at least the driver will be able to tell us how many people were in the car nígbà tí wọ́n gbé Mohbad lọ sí hospital tí wọ́n claim láti. Then again, they say they are going to invite the two hospitals tí wọ́n ní wọ́n gbé lọ. They are inviting them too. So tomorrow is going to be a very rowdy and crowding kini tomorrow, because also tomorrow Arifa too will be facing his own side. Adura too and the family will be meeting up together tomorrow. So that is what I have to say in this point. But ẹ mọ̀, mi gbọ́dọ̀ fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán. So we are keeping some things, we are reserving some things so that we not escalate everything and at the end of the road gbogbo ẹ̀ máa wá dàrú. So that is what I can submit for now. Thank you very much.
Ẹ ṣé o.
Lọ́nà tí fíṣì yẹn, ó dàbẹ̀ ni pé kò ju bí two followers lọ àbí kankan bẹ́ẹ̀ yẹn, so kò dẹ̀ sí picture ńbẹ̀. Kó send receipt sí yín ká lè fi confirm 20K tán sọ pé àwọn send. Fíṣì 716, ẹ send receipt sí bọ̀dọ̀ láti fi confirm owó tẹ send. Ẹ jọ̀ọ́, ẹ ṣé.
Nikki Mania, sorry, call me under undefeated. Undefeated.
Rántí, ẹ ṣé, adúpẹ́ o, àǹtí Rántí àbí mọ̀mí Rántí, ẹ ṣé gan ma, 5K sent.
Lady Princess. Kí ló ti kí ni yẹn ń já everybody hàn? Ẹ jọ̀ọ́, ẹ ní láti bá wa support Yomi. Ó lè lọ ṣe one or two things. Ẹ rí i pé ńgbà tó máa arrest èèyàn sìn.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká power tap.
Hold on, onílé jọ.
Kò jẹ́ ká ráwọn èèyàn gbé wọlé dáadáa, sọ ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká power tap, ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Torí Ọlọ́run.
Ẹ rí i pé ńgbà tó máa arrest èèyàn, kò sọ síta. Because tó bá yẹ kó lọ sọ síta ni, bí arrest yẹn ṣe lọ successful, kò ní lọ bẹ́ẹ̀. Nobody knows, and there's a lot of things tó fẹ́ ṣe tí ò sọ síta mọ́, tí ò fẹ́ máa sọ síta. Ẹ wo irú arrest tó lọ ṣe yẹn, tó bá yẹ kó sọ síta ni, kò lè lọ successful bó ṣe lọ yẹn. Ẹ gbà nǹkan tí mo sọ fún yín, kò ní lọ bó ṣe lọ yẹn bẹ́ẹ̀, nítorí pé kò sọ síta, action la rí. So bẹ́ẹ̀ ló ṣe fa gbogbo nǹkan tó fẹ́ ṣe nígbà míì. Àwa náà la bá wí pé kó yé máa sọ̀rọ̀ ẹ̀ síta, kó yé máa sọ̀rọ̀. Àwa la bá wí. Ẹ dẹ̀ mọ̀ pé tí Yomi tó bá bẹ̀rẹ̀ nǹkan ọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ rọrùn fún gan, ó rọrùn fún gan. So kò sọ síta. Tó bá kó lọ sọ arrest yẹn síta ni, kò lè lọ bó ṣe lọ yẹn láéláé, kò lè lọ, because ẹni tó sọ síta tó fẹ́ lọ arrest àá sá, a kò ní lè yọjú. So torí ẹ̀ la ṣe ní láti support ẹ̀. Morud Ramot, Ramot, Bóyá Raymond dẹ̀ ni.
Àǹtí Raimo, ó yẹ unmute kẹ́ sọ̀rọ̀.
Yes, sir.
Ṣé wà?
Yes, sir.
À ń gbọ́ yín. À ń gbọ́ yín o.
Mo ṣe join ni sir. Kí lẹ ní kí n sọ?
Kí ni mo ní kẹ́ sọ?
Yes, sir.
Nǹkan tẹ́ bá fẹ́ sọ ní kẹ́ sọ. Ó ṣáà ní reason tẹ́ fi wá sókè.
Ok, ẹ ṣẹ̀ṣẹ̀ join ni, ẹ má bínú, bóyá kẹ̀sì bá wa dúró ní comment section nísàlẹ̀. Tẹ́ bá ti ń gbọ́ nǹkan tá à ń discuss dáadáa, tẹ́ bá wá fẹ́ ní anything láti sọ sí, ẹ wá send the request, so àwa gbé yín sókè padà.
Ẹ pa tap, ẹ bá pa tap.
Wá lè dá sí.
Ẹ pa tap. Ẹ jọ̀ọ́, ẹ bá pa tap, ẹ bá pa tap. Targeters. Ẹ káàsán. Ẹ káàsán. Sagittarius. Mama T. Ah, Deborah.
Sir.
Ṣé ò nǹkan kìíní yẹn, ṣé nǹkan kìíní yẹn lẹ̀?
Bẹ́ẹ̀ ni sir.
Mama T yóò mọ àti kọ̀ọ̀kan tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí Mama T ò mọ̀ ń pa ẹ̀ o.
Ẹ wọ́n ti pè síta.
Okay, all right.
Wọ́n ti pè síta.
All right. Kẹ má sọ mí sí ẹnu tírélà o. Onílé ó yá, sọ̀rọ̀.
All right, sir. Ibi tí mo rò pa abadé náà ni kan jẹ́ ká support Yomi so that Break the Silence Foundation, sorry, so that iṣẹ́ tí wọ́n ń bá wa ṣe lọ́wọ́ á lè move. Iṣẹ́ tó ń bá wa ṣe ìyẹn tiẹ̀ bẹ́ẹ̀ bọ́dà láti mo tiẹ̀ fẹ́ sọ nǹkan kan tó yàtọ̀ sí yẹn. Ah, ẹ̀gbọ́n mi, iṣẹ́ lẹ̀ ń ṣe. Mo jókòó sí life ní àná, mo fẹ́ faint. Ó tó time kan, mo wá ń wò bí gàrí ifọ̀ tán fi ránṣẹ́ wá sílé láti Mọdákẹ́kẹ́. Mo wá ń wò bí, mo wá ń wò pé ah, so ẹ̀gbọ́n yìí, no one. Ẹ wò, ọjọ́ tẹ́ bá ti jáde, mi ní blame yín mọ́. Kò easy. Ó rẹ̀ mí tetítetí, rẹ̀ mí tẹnutẹnu gidi gan tí ò ń ṣe kékeré. Kò easy o, iṣẹ́ kékeré kọ́ o. God bless you, ẹ kú iṣẹ́ sà. So back to what we are saying, please support Break the Silence Foundation. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa fún Break the Silence Foundation ní support. Iṣẹ́ kékeré kọ́ ló ń ṣe lọ́wọ́ yìí. Iṣẹ́ tó dẹ̀ ń ṣe, ẹ jẹ́ ká yọ tẹ̀gàn kúrò, ká tún fi tẹ̀gàn sí. Bí bọ̀dá láti ṣe máa ń sọ, wọ́n á ní ká yọ tẹ̀gàn kúrò, ká tún fi tẹ̀gàn sí. Gbogbo yín lẹ̀ ń rí result ẹ̀, gbogbo yín pátápátá, àtàwọn tó fẹ́ tiẹ̀, àtàwọn tí ò fẹ́ tiẹ̀, gbogbo yín lẹ̀ ń rí result ẹ̀. So please support this work. If you cannot at least support, then please keep your mouth quiet. Don't bring him down, because iṣẹ́ ló ń ṣe, iṣẹ́ ló ń ṣe, iṣẹ́ takuntakun tí ó kéré. Then fún gbogbo ẹ̀yin tẹ́ wá ń support pátápátá financially pẹ̀lú ògùn yín, ẹ̀yin lẹ mọṣẹ́ tẹ̀ ń ṣe tẹ́ fi ń support irú èèyàn báyìí nínú òtútù, nínú oòrùn. Lágbára Ọlọ́run, ẹ máa rí èrè ẹ̀ ní ìlọ́po ìlọ́po tó pọ̀ tó dẹ̀ dùn gan pẹ̀lú àṣẹ Èdùmàrè. Kò sí nǹkan tẹ́ ẹ gbìn nínú ọ̀rọ̀ justice for Mohbad yìí tó. Ẹ jọ̀ọ́, ẹ bá wa mute. Ta ni ẹni yìí? Kò sí nǹkan tẹ́ ẹ gbìn nínú justice for Mohbad yìí tó lọ gbé.
Ibi tẹ́ ẹ ti máa mọ àpẹẹrẹ, ẹ lè ever gbin ilá kẹ́ ẹ débẹ̀ kẹ́ lọ.